Hello everyone, welcome to Toyeen Talks. Thank you for following us. Thank you for your love. Thank you for sharing. Thank you for liking our videos. Thank you for subscribing. Thank you for everything. We really want to appreciate you and we say a big thank you. Till we see you again in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Ó ti ní kẹ́ lọ gbé will ilé bàbá yín wá ni kó ti ta dànù, àbí ó ti gba nǹkan kan lọ́wọ́ ẹ̀yin náà, kó gba Rolex, kó gba gbá, kó gbà wo, kó lọ borrow to sell it off. I'm sure you will not be sounding the way you are sounding today. So this is not about anyone. When she was being bullied, all the mother, àwọn olóṣì, kí n má sọ òyìnbó kan má, àwọn wèrè tó ń wọ́n sọ pé àwọn mélòó nu yín lẹ ṣe show. I did show to support her online on Facebook pé ẹ fi ara sílẹ̀. She didn't send me. I just felt for her because I was not privy to what is actually happening indoors. I just wanted her to have some peace of mind because wọn ò lè dálẹ̀ kan pé kí alájà ẹ̀ kó bá mi figagbága when it comes to making trouble. Òṣàlèmí ẹkùn ni mí. When I sit down, ìdègùn mi ẹ̀gùn jà. So ṣé ìyẹn àrà wọn ò bí dá, màá máa fi fún ní breakfast, á jẹ́ ní lunch, màá serve ẹ̀ ní dinner. Tó bá dalẹ̀, màá tún ṣe kíni, màá tún fún láwọn sides, ó máa já fi jẹ́ sáré. Mo mọ bí mo ṣe máa ṣe fún un. Ìyálàjà ẹ̀ ló máa sá lọ last last. Ìjà mélòó la ti jà tí wèrè lọ́wọ́ gọ́gọ́ àwọn tó ń pẹja lábẹ́ omi sójú? We don't start at all. We never start that one. A ṣe ń warm up ni. Ìwọ tó gbé ẹnu nínú audio tí mo play fún yín pé something will happen on Sunday, which was what people have been telling me pé ara ò ní nǹkan kan tó máa ṣe ní Sunday. Now yesterday was Sunday. Ask me, has she paid? Has she paid? Èní náà tún ń retí. Ọ̀rẹ́ ẹ̀ sọ pé lẹ́nìí ọ̀rẹ́ ẹ̀ ló fẹ́ bá fowó kún, kò rówó san. Iṣẹ́ la rí àrówó. Ìyá àdínní bọ́rọ̀ pósì bọ́rọ̀bọ́rọ̀ yìí náà ni kéèyàn máa yáwó, máa fi ra panla, kó máa yáwó fi jẹ panla, kó máa ta góòlù onígóòlù fi jẹ̀gbín online. Alájẹ bọ́kọ̀, alájẹ ponú, alájẹ dákú, alájẹ yàgbẹ́ ọ̀rìn. Ẹ bá sọ tòótọ́ ọ̀rọ̀. I mean, gbogbo yín tẹ̀ ń sọ bẹ́ẹ̀, ìjọ tẹ bá mú lọ sọ́dọ̀ àwọn èèyàn gidi tó pe ọ̀rẹ́ yín sẹ́yìn, tó gba góòlù wọn, tó já nǹkan lọ́wọ́ wọn tí ò dá padà, ìjọ yẹn lè máa rí ẹ̀sìn tó yẹ kẹ́yìn náà rí. Irú wọn máa lọ ń ṣe àtàṣe mọ́ àwọn èèyàn gidi ni tẹ bá mú wọn jáde wò, tẹ bá tó rí pé bí tẹ máa lọ, these are notable personalities. She will clinch to them and you would not even know the kind of conversation she's having with those people behind you. Before you know it, wàá kọ́ rí pé àwọn people yẹn ń pè é ni pé àbúrò ẹ̀ tó mú wá ń jọ sí o, ó mà gba nǹkan báyìí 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 lọ́wọ́ mi, jọ gbà mí o. Ọwọ́ yín á bá jábọ́ pé ara kẹ̀. Bí irú wọn ṣe máa ń ṣe nìyẹn. Èèyàn tó fẹ́ show off, tó sọ pé o ní ìkìmí ẹ̀yin, ẹ jọ, make it make sense. Ṣé bá ṣe ń sọ̀rọ̀, kò yẹ kó ti kó bí $10,000 sílẹ̀? Ẹ jọ, ẹ bá mi. Àǹtí yẹn wà depressed. Anybody tó bá sọ pé òyìnbó sọ̀rọ̀ is because you don't know what she's going through. I spoke to her this morning. She is depressed, but kò fẹ́. I know what she's doing because irú àrà tán bá fagídí mu, ó máa dá sí rough, á lóun ò ní sanwó yẹn. Èèyàn tí ò san, tí ò rówó kíní san nílùú òyìnbó, ilé kò sí gbèsè tán ní kò lè jẹ. Wọ́n ní tó máa fi swag jẹ́ ni pé òun jẹ́, òun jẹ́ náà nìyẹn. Kí lẹ fẹ́ ṣe fóun? Ṣáyé nìyẹn. Ṣé bó ti mọ ẹlẹ́wà ṣàpọ̀n, costume wà ń bí rẹpẹtẹ. Ara ọ̀dọ́ kọ́ ni kò wọ góòlù wèrè, ọrùn ẹ fífẹ̀ bíi ti kinní òun rèé. Àwọn nǹkan tó yẹ ọrùn ẹ rèé, má para ẹ. Tó bá ti gbélé sọnù, gbogbo àwọn tó fẹ́ ṣe swag fún yẹn, gbogbo wọn náà máa like ẹ. Ṣé bó ti mọ ẹlẹ́wà ṣàpọ̀n, costume rèé, gbogbo ẹ̀ ló ní bangle tó máa wọ̀ ọ́ sórí, ó máa tayọ ní ọ̀dọ̀ kọ́ ni kò wọ góòlù. Ẹni tí ò lè ṣiṣẹ́ góòlù, tí owó ẹ̀ ò ká góòlù, ò kí ń wọ gold. Ó fẹ́ wọ red bottom Louboutin, ó lọ ń ya, ó lọ ń ya. Ṣé báwọn wèrè tó ń bú ẹ tọ́pọ̀ mọ́ ẹ lọ́mọ àlè, àwọn wèrè, àwọn onífrákàsì, ṣé bọ́n sọ lánàá, wọ́n sọ pé wọ́n wá report ẹ̀ fáwọn pé ó lọ ya sneakers. Ó ń gbé lóyìnbó, ń ya sneakers. Girl, èló náà ń ta sneakers? Èló ni wọ́n ń ta sneakers yàrá? Tó bá jẹ́ pé o ò fẹ́ fi ṣe oní pé o fẹ́ wọ designer ni, ṣé dandan ni kó wọ sneakers ni? Ṣé dandan ni? Ojú òtí ẹ ni.
Sneakers tó lọ yá lọ́wọ́ Tẹ́ní, olórí Tẹ́ní, ọ̀rẹ́ Bọ̀sún ní Atlanta, olórí Tẹ́ní, òun ló yá ẹ ní sneakers red bottom tó fi ń bùgà. Wàá wọ̀ nǹkan oníkan tó bá ti rí ẹ tó mọ̀ mọ̀ sórí. Eyín tí mo hate lára ẹ ni pé o máa ń ṣe bí ọmọ ojú ọ̀rọ̀ lárí. Tójú ẹ bá rọ́ lárí ni wọn ò ní yẹ ń bàtà kó ṣẹ̀ṣẹ̀ máa ṣe ẹ̀yà mí túkatúka. Ẹni bá ti rí wọn á ti mọ̀ pé bọ́rọ̀ pósì òun rèé. Tẹ bá ti rí tó gbé díẹ̀ bọ́tọ̀, òun kọ́ ló ní. Ṣé ti rí? Ẹ rí àbẹ́ rí? Ǹjẹ́ ẹ rí? Ṣóun ló ní sneakers? Ẹ ti rí bẹ̀ yẹn náà, ẹ̀yin ti Facebook, ṣé ẹ rí? Ṣé ẹ rí kéèyàn máa yá bàtà? Ẹni tó ní bàtà ló send ẹ̀ sí wa o. Ẹni tó ní bàtà ló send ẹ̀ sí wa o. How could you condescend so low, borrowing sneakers abroad? Come on, girls. Primark not beautiful lọ sínú Macy's. Wọ́n ta sneakers $15. As long as you're not walking on your barefoot, you're gonna look beautiful in them. You wear them with pride because it's your money. It is yours. If it got messed up, you throw them in the bin because it is your money. Ìwọ ló ní. Ìwọ ló ní. Èèyàn kọ́kọ́ ló ní. Wàá rìn pẹ̀lú fọkànbalẹ̀. Wàá yán. Kò sẹ́ni tó máa ní hè dúró ń bẹ̀. Wàá rìn pẹ̀lú ìfọkànbalẹ̀. Wàá yan wo ohun tó lọ yá. Oníbàtà ló send ẹ̀ sí wa o. This red bottom. How can somebody be borrowing sneakers abroad? Bọ́n bá ti rí ẹ tó fẹ́ fi ya fọ́tò. Why do you want to show off each time you borrow people's stuff? Why? Are you not ashamed of yourself? Eh? Are you not ashamed of yourself? They sent it to me. Olori Tenny from Atlanta borrowed Tenny the sneakers. And I was told that you got the shoe messed up. Each time you borrow stuff, you will wear them till they wear out completely. You wear the quality out of the locks. You remove the locks from it, and it will now remain urish. Luxury. Wà á ti lo locks yẹn pa. Bí ìtakùṣẹ̀, awaku uri, ó ti rírì kúrì, wà á ti fìyà jẹ. Wọ́n gbé bá àǹtí ẹnì náà, wọ́n gbé báàgì fún ẹ, Valentino tó yá. The same woman ó yá Valentino bag yẹn ni. Did you return it? How dare you talk? Did I hear you boasting, bragging and bluffing? You're a sick girl. Ó need láti fún ẹ lóògùn wèrè. Ìwọ àgbàlagbà, ojú òtí ẹ, ihun tó yẹ káwọn ọmọ ẹ máa ṣe, kó bá wọn wí. Kó bá wọn wí. Táwọn ọmọ bá jáde nínú ilé èèyàn, tán bá wọ jumper bọ́ta, táwọn ọmọ ẹ bá gbé jacket wọlé, ẹnu ọ̀nà ní kò ti dá wọn dúró, dá padà. You have beautiful children. I love your daughter. I don't hate you, girl. I can never be your friend, but I don't hate you. You don't seem to get my point. You got me infuriated last night. I was mad, like I went back to Oyinbo for you. Oyinbo correct. Nido. I had to do that. Wọn ìbí alájà ẹ kú ohun tó lò fẹ́mi yẹn. Wọn ìbí pọ̀nrí máa pọ̀pọ̀ bàbá ẹ nínú sàárè àbíbi tó jẹrà mọ́ tí wọ́n ti rí bàbá wa ká miss tó bí ẹ. Wọn ìbí ẹ kú ara ṣọ́ra àwọn tó ń tì ẹ́, àwọn tẹ̀wọ̀n dé, wọ́n máa tì ẹ́ jẹ̀yà ni. Mo nà àwọn náà lórí ìdọ̀bálẹ̀, làwọn náà ti jẹgba flat. Wọ́n padà wá, wọ́n wá ń claim pé àwọn ní PTSD ni. Nígbà tí mo nà wọ́n tán, mo máa fúnyàn ní long rope, màá wà lórí àga ọlá mi, màá yẹ kó pinch me, pinch me, pinch me. Asati jẹ́rin ara ó sì ń bẹ̀bẹ̀, òun rí yàrá ìyá àǹtí ẹ̀ ń bíbà, òun bẹ̀bẹ̀, àǹtí mi, àǹtí Àbíkẹ́, àǹtí Àbíkẹ́, àbíwọ̀ náà kọ́. So people like you, you know how to pretend when you want something from someone. As at the time you were pretending, trying to pinch my conscience and my emotions to soften upon you, you were there calling me Auntie Abike, you know, oníṣẹ́ ẹ̀sìn ẹ gbọ́ mi, ẹ listen sí mi. But now the moment you believe you've gathered some courage, I have called Auntie Eni that why are you calling Ara to pacify her pé ẹ má sọ̀rọ̀, ìwọ sábà mi wá kíní ẹ̀ jáde. Auntie Eni náà gbọ́ wọn ọ̀gọ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bú Auntie Eni, gbogbo èbú tẹ̀ fi bú wọn, ẹ̀yin lẹ ní. You didn't just do that. The other day you came out, ó wá gaslight Auntie Eni ní online. How are you abusing her? Olórí burúkú onígbèsè, ta ló kọ̀ sí ẹ̀? Ọmọ sàn tó ń kó pọ́npọ́n bá yá ẹ̀.
Ìwọ ló kàn sí ẹ̀. Ìgbà téèyàn yá ẹ̀ nǹkan tó wá di gbogbo tí gbogbo àgbáyé ń gbọ́ báyìí, tó bá jẹ́ pọ́mọlúwàbí wà lára ẹ̀, if you have pedigree, if you have nǹkan tó ń pè ní credibility, if you've got credibility, pedigree, I'm sure you would not leave it to get to this very level. We wouldn't have been where we are right now if you had behaved yourself in the past pé ẹjọ́ máa gold yín lélẹ̀. Mo farabalẹ̀ ta gold oní gold dànù, ó lọ fi rọ́ gbèsè. Ṣáyé ló ń live yẹn ni. Wàá máa rob Peter fi pay Paul, rob Paul fi pay Peter. Bẹ́ẹ̀ kan náà ṣe ń gbègbè sí ayé celebrity o. Àwọn celebrity onídọ̀tí nìyẹn. Soríro èmi ń sìn tí bá orí góòlù yìí, mo ti wọ̀ pa. Èyí tí mo wọ̀ lánàá, àwọ̀ dákú ni màá máa wọ̀. Wọ́n bá fẹ́ tún kó ìyá mi sí àbí tí bàbá mi máa tuntun wọ̀. Kò sí èyí tó kàn mí. Tí máa réṣo èṣì, mo lè wọ́ lẹ́ẹ̀mẹ́ta torí owó mi ni, kò ń ṣe ogún yàrá ìyá àpọ̀nrín máa pọ̀pọ̀ bàbá ńlá kú bàbá anybody out there. Wàá wọ̀ ya àwọ̀ pa. Ọmọ bí wọ́n ṣe máa ń wọ̀ nǹkan tí yàn fowó ẹ̀rà ni. Àwọ̀ ṣe léṣe, àwọ̀ bẹ́, àwọ̀ dálú. Tó bá wù mí o, kò dẹ̀ ní débẹ̀ torí kò ní burú fáwa yìí wà láìtàláì. So kí ló dé tẹ́ pé kò síbi tó ti lè yá nǹkan sórí gbogbo ọ̀rọ̀ ọkọ ẹ̀ tó máa wá gaslight yẹn náà? Let's speak it from there. O ò lè máa behave báyìí kọkùnrin ní peace pẹ̀lú ẹ̀ nínú ilé láyé. O ò lè máa kó ìdọ̀tí rán ọkùnrin, kó má máa kọ lẹ́tà síbi inú ẹ̀, kó má charge, kó bá jẹ́ best friend yẹn lórí dóní yẹn behave wá gbé wọlé wá ká ẹ̀ mọ́. Ìwẹ́ ò dáa. Ọmọ adójútì ni, ìyàwó burúkú ni ẹ. Máa yẹn ti san gbèsè san, ó lè má ṣe báyìí. Irú style tí mo káwọn tiẹ̀ lá, àwọn tó jẹ lówó lánàá pé anywhere tán bá káyé ẹ mọ́, kán ṣí wig, kán on wig ẹ straight off. Tán bá ti ré wig orí ẹ dànù, anything tán bá bá létí ẹ ní gold kan máa fọwọ́ yọ pò pò, kó bá má jẹ títí ẹ. Ara owó wọn ni, ara owó wọn ni, because bákan bákan ni ó ṣe máa gbowó èèyàn padà náà. You are not remorseful. Ó jí sọ̀rọ̀, ó sì ń sọ̀rọ̀. Jẹ́ ń play wèrè tó ń sọ láìlé nìyí fún ẹ. Lẹ́mi ẹ jẹ́ ká gbọ́ ẹni tó ń wúrú wà dọ̀tí, ẹni tó ń yá bàtà. Ọlọ́run ló mẹni tó máa ní báàgì tó tún gbé yẹn náà ṣe rí ìgò onígò. Àǹtí Búkì, àmúmágbàgojú yìnyín ni o. Ẹ bá ń gbé, bá mi gbé, bá mi gbé, bá mi gbé. Àti ẹ̀jọ̀mọ̀ ẹ ti rí bàtà oníbàtà nìyẹn, red bottom tí ọmọ olè náà fẹ́ fi shine rí. Ṣé yóò máa ń jẹ́ nǹkan tí yóò jẹ́? Ìhun tó Ọlọ́run ò pè ẹ́, òun ló ń jẹ́. Ìhun tó ò tó ayé tó lè afford, òun ló fẹ́ live. Ṣé bó ti mọ ẹlẹ́wà ṣàpọ̀n girl Amẹ́ríkà tó rí yẹn, àwọn tó ń níwèé bíi títí ẹ tán sì ń dùn aládùn àná bíi ẹ lè ráṣìírí wọn. Ẹlòmíì, kí lẹ máa ń pe ilé yín nísàlẹ̀ yẹn? Ṣé base àbí kí lẹ máa ń pè bí underground lamẹ́ríkà? Ẹ jẹ́ rán mi létí, ẹ kọ́ síbẹ̀. Kí lẹ máa ń pe ilé yín tó máa wà underground? Basement. Thank you. Ibẹ̀ lẹlòmíì ń gbé, wọ́n dẹ̀ ń live comfortably, wọn ò dẹ̀ fìdọ̀tí rárá wọn. Ìmí ìyàrá kan àbí yàrá méjì ní pẹ̀lú àwọn ọmọ ẹ̀, wọ́n dẹ̀ máa manage bí àwọn ọmọ yẹn á ṣoríire lábẹ́. Wọn ò ní gbé dọ̀tí lọ bá àwọn ọmọ. Abẹ́ basement yẹn bẹ̀ làwọn ọmọ yẹn ti máa graduate. Abẹ́ basement yẹn bẹ̀ làwọn ọmọ yẹn máa bẹ̀rẹ̀ iṣẹ́ náà, máa gbalé fún ya wọn ní gbogbo story wọn máa change because they are focused. You don't know what you're doing to your children. Do you see that yesterday when you were cursing, I could not place the curse back on you because you are already filled with curse? Ara, I don't hate you. But you see, I am one person that if I'm pampering you, if I'm hailing you, the moment you press the wrong button in me, I don't want to say, "Oh, she's my friend." No, I'm láti feel it, I'm láti cover it. Oh, she already me because I was never your friend anyway. I was never your friend. I couldn't have picked you as one. Hey, I can be very, very, very highly selective when it comes to picking friends. I don't allow my friends, neither do I allow my boyfriends or my men to just pick me like that. I really have to be happy, have to be sure, I have to be double sure that I want him back. It's not about him wanting me. It's about me asking myself, do I want this girl as my girlfriend? Do I want this man as my husband or as my boyfriend? It takes two to tango. I couldn't have picked you under any circumstances to be my friend. I don't like your looks. You want to body shame me? I heard you calling me Misoro. Misoro, let me tell you what they call Misoro in case you are a bit confused. Misoro is one beautiful ram, beautiful species of ram, beautiful with long legs, beautiful eyeballs. They come with beautiful face like mine. This is me without makeup. So when it's just like kẹ́ wo èèyàn títí kẹ́ wá pé èèyàn ní peacock.
Peacock is ẹranko, but it's one of the finest of the birds. Do you get that? I'm one of those finest ones nínú àwọn yẹn. So mo like bó ṣe kọ mi sóró bọ́sọ́mọ nǹkan tí máa pè wọ́n. Ara gbé wiri, ara ó lè kúrúkí bí ẹranko ndí, àràkàrà, àrà burúkú, àrà tí ò sunwọ̀n, àrà bànújẹ́, àrà òfò, àrà olè, àrà adébẹ́ndé, àrà ṣìnà Rambo, àrà oyènúsì. Àwọn olè ló ń jẹ́ bẹ́ẹ̀. So I should not, don't push me there. Seriously, I don't want to fight you. I'm still don't fight you. Ṣorí ìjọ tó bá dá kíní padà, máa kọ̀ wá pa ẹnu ní bọ́ọ̀sì ẹ padà ní ara ó yá, give me five, ó ti sanwó. Ó bá dijọ́ mi máa ṣe irú ẹ̀ mọ̀. Tó bá tún sọ ọrú ẹ̀, máa jẹ́ kó jẹ̀bi, wá jẹ̀bi correct. Ó mẹ́ kí èbú ṣe gan. Ẹlẹ́ni mi ni mo ṣe mọ̀ kí èbú ṣe ẹni tó máa bú mi lè bu ara wọn àṣà ẹ̀ gan. Ó gbọ́dọ̀ fine gan kó lẹ̀. 6 footer lèmi náà, èmi ò kúrú kí náà. Èmi ò nídìí wèrè dí àbànà tó snatch sódì. Èmi ò lẹ́sẹ̀ bàǹbà bíi ti gìrókò. Ẹlẹ́la bí kẹ́ 6 footer. Ọlọ́run, size 12, 14. Bí ṣe máa wọ 80 ni mo ṣe wà 80 bá lè hit wàzó báyìí. Wò ó tó mi lọ́jọ́ orí ìnà, ó ṣí eré, ó ti 15. See as you dey, you wan abuse me. Okay, we go leave body shaming for another day. I sabi, I get mouth, na me get all those swags. Ẹnu pọ̀ bí yẹ̀pẹ̀, èpè dẹ̀ wà ńlẹ̀ pàápàá bí yanrìn. Èyí tó bá press ni ó máa jáde sátẹlẹwọ́ ẹ̀. But I don't wan go that route with you. All I'm after is for you to pay that money. Okay? You've been getting away with a whole lot, but this very one, you ain't gonna get away with it, girl. After today, I'm gonna give you some break. Má jẹ́ káwọn tó social media push ẹ. Gbọ́ràn sáwọn aláǹtí tó bá fẹ́ràn àwọn ọ̀rẹ́ ẹ, àwọn tó fẹ́ràn ẹnu wọn, àwọn náà máa sọ fún ẹ pé àrà ọmọ ẹ̀sìn yìí gan pọ̀ jù. Àwọn ọ̀rẹ́ mo rí tó sí ọmọ British. She was actually present on that show. Irú àgbémọ́ra tó fẹ́ lò fún wáńjẹta tí ò wọlé yẹn, ó lọ gbé Bíbélì, ó wá ń ṣe bí wèrè bí ẹni tí nǹkan kan fẹ́ lù lórí line ó ṣáà. And that is the kind of pattern tó máa ń lò tó bá ti jalè. Wà wá bẹ̀rẹ̀ sí ní ṣe bí nǹkan kan sẹ̀ wò, and next thing, wà á máa present ara ẹ̀ bí ẹni tó wà downtrodden láti ilẹ̀. "Oh, it's my husband. Every time it's your husband. You don't understand. You don't understand what I'm going through." Táwọn èèyàn ní tán bá pè ẹ́ lórí phone, wọn ló máa bú sẹ́kún láti bẹ̀rù ara má sunkún mọ́. Tán bá ti bẹ̀ ọ́ níwà kó tún gbé fóònù látà 3 hours. "Mummy Julius, mo ti gbọ́, mo ń try kí n sùn ní ẹjọ́, máa ṣàlẹ̀ fún mi $100, mo máa return ẹ̀ by Friday, mo retí owó iṣẹ́ kan." Láyé bá bàjẹ́, ó tán. Kí ló lò? Emotional blackmail tún bọ̀rọ̀bọ̀rọ̀. Wọ́n ní bó ṣe ń pè ìyá Julius, bẹ́ẹ̀ ló ṣe máa pè ìyá Sáàmù, bẹ́ẹ̀ ló ṣe máa pè ìyá Tẹ́mì kan dáwó fún ẹ lẹ́yìn tó ti kọ́kọ́ lu ẹkún yẹn fún wa. Staging burúkú, eré orí ìtàgé, ó lè ló jẹ́ bẹ́ẹ̀. Stealing by trick, obtaining under false pretense. You don't get it? Ó lè nìyẹn. Tó bá yẹ kó gé coat according to your size, ara ò lè ṣẹ̀sìn. I like you because you get swag. Don't get me wrong, babe. E get many levels wey you fit dey get money. Sórí jòyà tó máa ń jó yẹn lásán pẹ̀lú díẹ̀ tó dàbí nǹkan tó deposit márúwá, kẹ̀kẹ́ napep méjì sáàrin ẹ̀ tó wọlé tí ọwọ́ sàlẹ̀ yẹn wá gúngun jáde yẹn, tó ti yẹ gbogbo ẹ̀ náà, ó tírélà kò truck ṣáà ló body packer kò fi park ẹ̀. Èmi sàbíkẹ́ tó fẹ́ bú sèmi ò ní nǹkan tẹ̀mí máa park sórí orí ìjókòó rẹ̀ yìí sì lè wọ kíní tẹ̀wọ̀n yìí ní nǹkan kan mo fẹ́ kí ló ń ṣe ẹ́ jábọ́ bẹ́ẹ̀. Na me you dey call Mesoro, Mesoro tó sexy, tó beautiful. Èmi mo ní sexiest eyeball láyé yìí, ṣé mo parọ́? Mo mọ̀ mọ̀ kò sí láṣìṣù ẹlẹ́ni láàárọ̀, ẹlẹ́ni lálẹ́, ẹlẹ́ni anywhere, anyhow na ẹlẹ́. Yes, ṣòro bá jáwọn jó ìyà yẹn lásán, tó bá wọ gádù, kó wá bẹ̀rẹ̀ sí ní jù ní jù ìyà ẹ, kó máa jù dín nínú ara kẹ́ńgẹ́ kẹ́kẹ́kẹ́ dòdò, ara kẹ́ńgẹ́ kẹ́kẹ́ kọ́kọ́rẹ́ ẹ̀ẹ́dì ẹ̀ máa bó jẹ́ yẹn. Orí burúkú lásán, orí burúkú ń jowó lórí social media. Tó bá máa fi jójó wèrè bíi wọ́n máa tap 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 yẹn lásán ti tó wọ lásán. Wọ́n nìkan ló mọ̀ pé ọmọ èkó ní ẹ, owó máa wọlé fún ẹ pàpàpàpàpà tó bá ti tán kínní. Then tó bá gbowó show, ó ti mọ̀ bóyá ogun ló ń fi sẹ́nu wọn láwọn tó ń ṣe nǹkan gan lóde sí money like you yẹn ò tún wá kan wá tún lọ sí party ẹ. Bó jẹ́ àwọn tó ń ṣẹ́wó tó máa ní kán máa mọ̀ọ́mọ̀ iṣẹ́ experiment kán máa gbé sí ẹ lọ́bọ̀.
People actually told me pé o máa ń rówó ní party. So o ń rówó ní party, right? You have enough each time you, I mean, go to those events, people spray you. How come you don't make use of those income, or those gifts, I should say, if that's not your monthly earnings? But at least, you know, when you go to party, there are people that spoils you with cash. They don't cash on you. So why don't you make use of them? Buy all this panda, wọ́n máa ń sexy, wọ́n máa ń fine, wọ́n yáyì lórí ọwọ́ títí wọn. Ah, gbàgbé wèrè, kí ló ń sọ yìí? Ó wá mú panda kan kó dábòlẹ̀s. Òwúre, àràkàrà, àràkéńgé, àràgbéwiri, ihun tó yẹsẹ̀ tiẹ̀ rè alápá má ṣiṣẹ́. Event lásán ò kì í ṣiṣẹ́. Bó o bá rí i pé ó ṣiṣẹ́ event, event ò gbé ẹ́. Padà sórí àwọn nǹkan míì kó yabara máa lò wọ́n báyìí. Tó bá ti rí ẹ bá ra ọ̀rẹ́ mi, ó lè wàá fi swag burúkú sí, kò sẹ́ni tó máa kanlẹ̀kùn ẹjọ́ kejì pé kókó pa wọ́n fún àdànù, wọ́n yáyì bí wèrè. Kò sí góòlù tí wọ́n ṣe tí wọ́n ṣe pàǹdà yẹn sí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, àṣírí ẹ̀ ìbá bò. Kò sẹ́ni tó máa fojú burúkú ẹ̀. Tó bá pe ọkọ ẹ̀, á sọ fún ẹ pé if there's anything I have to say about the mother of my kids, ó ní tẹ́lọ́rùn ọmọ ni. I'm telling you, you would not have found yourself in the mess you are today. And it's becoming repetitive and reoccurring. I must tell you, it's becoming reoccurring every now and then. Even when people are not dragging you online, you still have a few indoors that could not face the camera or that could not afford to have their voices recorded for the general public to listen to. You have them dragging you indoors. Wọ́n fa ẹ̀, wọ́n wọ ẹ nínú nítorí o ti mọ̀ pé they will not want to come to social media. So you get away with it each time you do this. And that's why I am here to sensitize the general public that it is time they hashtag end our scam activities on IG, on virtually all our social media networks. You need to be stopped. Yeah. I told you last night, you are so unremorseful. When the lady that asked you not to come, the lady asked you not to come to our event anymore, you still went online to goof. You must have think you were fucking loaded kind of girl. You are not loaded at all, mofo. People who goes to borrow red bottom, they are not loaded. If you are loaded, if you have enough, you will not be borrowing. Kí ló ń borrow fún? Sórí ẹ yìí ni orí bó ṣe ń disgrace àwọn èèyàn ni. You are disgracing us, who our sisterhood. Your shame is shaming us. If you can open your mouth and say, "I used to respect Abike," it means that there are things I must have done in the past to impress you or to make you happy. So now you ask yourself again, what have I done to have made this lady become what she is today to me? It's because you got me infuriated. I got pissed off. I was gobsmacked at you. Like, what the hell? You want to be a big girl to us on social media, but behind the doors, you are reduced to a church rat poverty. No, oh girl, if you cannot step up your game, just do according to availability of your cash. Stop borrowing and running away with people's money. I said I'm going to play another one. Just hold on. This is another, oh my God, I hope I have this voice note here. Okay, it should be here. See, I'm going to lower this music for you to listen to your own voice yourself. This is another person accusing you. We are a. Let's take it. This woman has been calling that you should return her money. Owó aṣọ, owó gbogbo ẹ̀, máa gbọ́.
This is ẹ káàárọ̀, ṣé wà.
This is another person.
Ẹ ṣe mọ̀ pé I cannot do more than 150 in a day, so kí ni ẹ máa affect mi gan. So over the week, mo wá bá somebody connected me ṣá, somebody just helped me. So it was a long process. Wọ́n ní submit kìíní kan ní sọ mo ṣáà eventually ṣe. So wọ́n wá cancel, báwo máa ṣe san, wọ́n ṣáà ní kọ̀kọ̀ tán ṣe ṣá, ṣó ti yé yín? So just hold on kí token yẹn dé. They helped me. They were not supposed to do it. Wọ́n nítorí.
Indirectly telling me I'm foolish. Ó lọ yá owó gbọ́. Ti nídìí owó mi, bá mi dá owó mi padà. Ṣe gbọ́gbà tí woman yẹn sọ pé ó ti ń scope òun? Ṣe gbọ́ oríṣiríṣi story tóun gan kọ́kọ́ sọ? Esma, mo ti pe bank manager àwọn Zenith, wọ́n ṣe kinní kan. Esma, mo máa pè yín. I'm actually having issues with. Why does she come up with excuses, all sorts of flimsy excuses, each time it is time for her to repay her debt? Can I ask you, the people that are supporting her, why does she always come up with all sorts of stories each time she is meant to say thank you, to show gratitude to the people that are helping her, helping her business with their own capital? Instead of her to be grateful, to pay them back in kind, she's always paying them back in evil. And this girl was to come out to say, èèyàn dáadáa ni mí. Ṣé ẹni tẹ́ gbóhùn sí ẹ rí i pé woman yìí náà ti wà depressed? How are you sure the people she's duping are not depressed? Do you know if that is actually their last card? So out of their kindness, they decided to help you, they decided to help your business, the business you shout about that you are making money. I'm a big girl. Why do you need to go into so much debt, collecting from A, from B, from C, and not giving them back? You see, borrowing is not the point. Anybody can borrow, even banks say they borrow. But why do you run away with their money each time they want it back? Why do you run away with their jewelry each time they call you to return the things that you borrow? That's a question, girl. O nídìí oògùn tí mo send sí ẹ lánàá. Wèrè ẹ ò tí ṣí fóònù. Tó bá bí ìyá ẹ rè, má ra oògùn yẹn kò lò. Tó bá bí ìyá ẹ rè, má lọ sí hospital. Ó nídìí oògùn wèrè. This is not ordinary. It is very imperative for you to remember the people that played pivotal roles in your life, in your business, to promote your business. You don't let them down. You don't rubbish them. You don't cheat them afterwards. Just because you run some blog, you feel you can talk down on anybody. You think you can shut them down. You think you can block them. You think you can do just anything to them because you are one wèrè psycho ara ara show pé tán bá gbé wá, ó máa pariwo. Àwọn ẹlòmíì ní wèrè gan ara, wọn á tàyà ẹ lọ́ta, wọn á fi nǹkan ṣe ẹ́. Ẹlòmíì ò ní sọ̀rọ̀. You see, when you cheat people and they choose to walk away, let me tell you this very well, it's not everybody that walks away from the sin that forgives you. Ẹlòmíì lọ gba ẹ̀san pé this girl is actually animal, ẹranko ní ẹ, fucking beast. Ọkọ wọn ò yọnu sí ẹ bọ́n ṣe lọ. Nítorí ẹ̀ ló ṣe ń rógun àjálù, àrélù, gbogbo nǹkan ara. Tó bá fẹ́ kó da fún ẹ láyé, lọ tún gbogbo àwọn tó bà lójú jẹ́ tán ṣe ẹ́ lóore, lọ tún bẹ̀ ṣe, lọ bẹ̀bẹ̀, béèrè fún forgiveness wọn. Àwọn Yorùbá máa ń sàn kankan wá ní tó bá johun gbé, wọn ní má johun gbé. Ohun làdéhùn. Promise is a debt. Òyìnbó tán sọ pé promise is a debt yẹn, òun làwọn àgbàlagbà sọ pé bẹ́ẹ̀ bá johun gbé, ẹ má johun gbé o, ẹ má johun gbé o. Rántí ìlérí tó ṣe fún mi pé you will return this money. And now see, bó o bá ti johun gbé, ọ̀rọ̀ ẹ ti máa di ọ̀rọ̀ pé gbogbo ẹ̀dá tó bá ń yọ́lẹ̀ ẹ̀dá ohun burúkú láti yọrù wọn ṣe ni. I'm telling you the bitter truth today, my dear. I don't hate you. I want to see a better version of you. Do you understand? Nobody should call me now. I want to see a better version of you. I am not one of those that wants to pamper you, girl. Yes. You have never met me before. You haven't done anything to me one-on-one before. I don't know you. I'm not your friend. But let me tell you, I wish you can turn a new leaf. O lè bú mi tí bá ní mo fẹ́ bẹ́ẹ̀ ṣe kí èbú mo máa rẹ́ ẹ jẹ ni. Màá bà tiẹ̀ jẹ́ pẹ̀lẹ́nu. Mo burú gan. Má jẹ́ kán parọ́ fún ẹ. Àbíkẹ́ Zani ó sán lórí orí ẹ̀ crack. Ah! Ẹ má fọwọ́ tẹ̀, tẹ́ bá fọwọ́ tẹ̀, ẹ máa wound. Bí ṣe máa ń lọ bí ọ̀dẹ tí máa ń ṣe bí fine girl bọ̀tá yẹn. Ò rí pé nígbà tí mo ṣe kí ni tí mo sílẹ̀ fún ìyá ẹ̀ lánàá. Ẹni tó bá rí mi ọ̀tún ká mo tún sọ òyìnbó lẹ́yìn ó já wèrè gan lánàá, bí ṣe máa ń já nìyẹn o. What you serve is what you get with Abike Jagaban. Yo. And I no dey fear anybody. Ẹ lè bú tẹ máa fi bú mi o. Ẹ máa ń sọ, ó dọ́bà ò dọ́bà, mo máa dọ́bà pa ni. Side chick, side chick. I do not want the center chick. I like being in the side. I love those side.
I am enjoying my life better at the side. You get what I mean? Ó ní èbú mi lẹ́nu. Mi ò ṣe nǹkan dọ̀tí anywhere o. Everywhere tí n bá lọ, I dey waka gallantly. Dúró tán. Kò sí aláyẹ anybody tó máa fọwọ́ padà mi lójú. Because I no dey reduce myself to the kind of things that you reduce yourself to. And I'm not friendly, my darling. I'm not friendly. The people who has met me one-on-one will tell you, "Oh, she's not friendly." I recline my seat when I don't know you. I don't get into any form of deep conversation with anybody if you are not my friend. But when I see my friends, I unleash. We chat shit. You see, we love being ourselves. I'm a chat shit, go anything goes with us. So don't see me like èèyàn tó ṣe kíní o. Mo psycho gidi gan kọjá nǹkan tẹ́ rí níta, mi ní parọ́ fún ẹ. Because I no dey like make anybody dey rubbish me, dey think say, oh, kò sí irú ẹ. And you see me, I do things with a bit of measures and I pull off. Mi ń ṣèyàn, that's why you see wọ́n á bú mi bú mi, parọ́ oríṣiríṣi wá ní wá, mi kì í debunk ẹ. So I don't hate you. I just wanted to see a better version of you. That when is this girl going to change? And for us to see the change that we are craving, something drastic, something ruthless needs to happen, my darling. They need to drag your ass badly. Here and there. You came out to say, oh, dragging will not bring out the money. Oh, tí ṣe kinní yẹn fún ẹ gangan l'Amẹ́ríkà, àwọn tí Amẹ́ríkà ń dúró díẹ̀. Wọ́n máa ṣe kinní yẹn fún ẹ for the first time. Mo fi Ọlọ́run búra fún ìyá àti bàbá ẹ. They go do am for you. Ọmọ àlè làwọn ará Amẹ́ríkà tán bá ṣe kinní yẹn fún ìyá láyà ẹ. Mi bá ẹ jà, but they need to ṣe kinní yẹn fún ẹ. Confirmed. Ta ló ló lè change? It's because wọ́n lọ apply the same kí ló ti ń pè, system, same pattern, and they are getting the same result. Something drastic needs to take place for us to get the required change in you. Yeah, they need to do something ruthless to you. Then wàá mọ̀ pé olè ò kì í ṣe nǹkan tíyàn fi ń yangàn. Olè ní ẹ̀ ò fò lè yangàn ara. They need to do something abnormal, something very drastic. Tó máa pé kọ́ láàrin party, wọ́n á ṣí gèlè mọ́ ìyá ẹ̀ lórí. Tó bá bí ìyá láyà ẹ̀ kú, lọ síbi táwọn onígbèsè ẹ wà tó jẹ lówó, àwọn tó yá góòlù wọn tó san. Mo ti train gbogbo wọn. Azani gan lórí Facebook, fracas ni mo GCFR ẹ. Mo GCFR fracas gan o. Ah, èmi ẹkùn ìjà máa dédé gbé mi nú pẹ̀lú ara mi ń gbà mí bí n bá rẹ́ni bájà máa sì kọjú sára ilé mi. Ìyẹn ń kọ́ ìjà tá ò kí ń dẹ́rù bà mí láyé. Bí n bá wá títí ta bí n bá rí máa sì bẹ̀rẹ̀ láàrin ilé. Yes, jẹ́ kán sọ fún ẹ dáadáa pé òòṣà ni ó má kọ dákú sí mi lọ́wọ́ tí má bẹ́ẹ̀ tọwọ́ bọ̀jà. Ó ò lè jà, ó ò lẹ́nu, ó ò gbóyìnbó pé ẹ tán bá lọ law school, ẹ gbàgbé gbogbo òṣì tẹ wá òyìnbó wèrè tó ń sọ l'Amẹ́ríkà. Irú yẹn kọ́ ọ máa fọ́ fún ẹ pátápátá tán. Wàá fọ́ fún mi tí bá débẹ̀, wàá fọ́, máa fòyìnbó bá yí ẹ jẹ́, máa fi síyá bá yí ẹ jẹ́, máa fèpè bá yí ẹ jẹ́, máa fara bu èyí tó tún ṣe, má tún bẹ́ẹ̀ jó mọ́ ọwọ́ ẹ̀sà wèrè ni mo ti kọ́ yẹn. Ìyálà ìyá ẹ orí fracas láwà mi wá fẹ́ kán drag ẹ wọnú fracas. I don't want you to feel like this is personal, and that's why I keep telling you I have once loved you. I still don't hate you, but you need to change. You need to stop duping people. You need to stop swindling the people that are nice to you. You need to stop selling it off when you borrow it. When you borrow it, you return it. Stop selling it off. Yes, you are selling it off. Ó ń fi ogún ológun ó lọ fi ń san gbèsè. That's not how to repay kindness. You need to be nice to the people that are actually kind to you. You need to be kind back to them. If you cannot pay them back in the same measures, don't hurt them. Don't make them cry. Don't create sorrow. Ah, àwọn tèmi ní slang nǹkan Kẹ́mi ṣó máa fi slang pàyà ẹ̀. Slang wà ńlẹ̀, àṣà wà ńlẹ̀, máa fáwọn ará ilé ẹ̀, máa fi wọ́n dárakára bí orúkọ ẹ̀. Àràkárà, àrà burúkú, àrà òfò, àrà bẹ̀m̀bẹ̀, àrà ṣàkúṣàkú. Because now you come for me o.
You cannot seal my mouth. The fact that I brought the show was the reason why you came. Ah, Àbíkẹ́ tá máa ta ló ẹjọ́ ẹ̀yin èèyàn kọ́ ta ló kọ́kọ́ sọ pé tó bá bí yàrá ìyá òun dá, ṣé mo sọ bẹ́ẹ̀ fún lórí show? Ẹjọ́ o, so tí má bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, don't play victim because you pinch me first. When I react to your pinch, girl, you need to assimilate it. Yeah, let it settle down within you. You called for it. I did not abuse you. I only stated the things that you did that were sent to me with stamped date. They were well stamped with yeah, stamped evidence. That's what I did. So why are you angry at me? Why were you trying to back at me? Oníjẹkújẹ yìí ni kò máa jẹ àjẹbọ́kọ̀. Mo bí ẹgbẹ́ kan sí because èmi ò rí bí tẹ́yàn tí ń jẹjẹkújẹ bíi tiẹ̀. Tó bá jẹjẹkújẹ ní òjò orówó gbèsè sanwó náà yé jẹjẹkújẹ mọ́ ara. Ìjẹkújẹ yìí ni. Ìjẹkújẹ máa mí pèsè o, ìjẹkújẹ. Wò kéèyàn kan máa jẹ eléyìí, odidi eléyìí. Ẹ wo. Ẹ wo jẹkújẹ, alájẹ ìbọkọ, alájẹ yaṣọ, ẹ wo. Labeti.
If you don't know about Mr. Big Thief, I go tell you now.
Gbàs! Ìjẹkújẹ òǹpẹ̀ṣù yìí ni. Kéèyàn kan jókòó tẹ́lẹ̀ inú owó olówó, ẹwẹ̀bà rabati ní owó olówó. Kéèyàn máa fọwọ́ olówó jẹ̀gbin jẹ́ gbogbo ẹ̀ ti kọ́ra ti kọ́ra. Àwọn olówó gan wọn náwó báyìí. Ìwọ tó rí owó gbèsè san tó ń jẹran mẹ́fà, onígbèsè tó ń jẹran mẹ́fà. How can you be a debtor and you be eating six meat at a go? When do you intend to save to pay back the people you are owing? My darling, you see, you are intentionally finishing up yourself. You call this upon yourself. And that's why I'm coming back here to remind you that I don't hate you. I just wish to see the better version of her. I just wish the day will come when everybody will accept your plea for who you are and see the better you so that your business can grow. What do you think I stand to gain if I killed your business? Where are you going to see money to pay back the debt? You are an illegal immigrant in America. Oh, níwèé, asylum seeker. Tó bá fún ẹ wèé, ó máa gbàjọba mọ́ Trump lórí pẹ̀lú gbèsè. Èèyàn tó ń fún níwèé tó ń commit irú nǹkan tó ń commit. Ó mọ̀ pé offence burúkú ni. Tó bá wá ṣe kinní yẹn fún ẹ, táwọn ICE wá kí ẹ mọ́lẹ̀, báwo ló ṣe fẹ́ ṣayé ẹ? Ilé tí mọ̀ pó lè ní ẹ, oko tí mọ̀ pó lè ní ẹ, ó lè ló ń jára. You see, you perhaps you don't understand the things you're doing to people. You probably just need to sit down, right, and have a deep reflection of yourself, the things you do. Like, there are times we tell ourselves the truth. Last night I came out here and I was posting pra, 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 and I went back to say the things I did like. I don't like people pushing me to talk, especially sending me back to my trench. You see, like my trench, I go for you last night. And when I go my trench, you know the funny. I don't even like people seeing me there. I like this better version of me when I just do my butter for you. When you push me there, tí máa jọ gèrè pé àbórí ẹ yí, ó fẹ́ kú ni, àbó fẹ́ ṣọ́pọ̀, àbó fẹ́ dákú, àbó fẹ́ fi gìrì sọdá sọ̀hún. I no dey like people to push me there. Wọ́n máa ń yọ lọ́ngbà mi bí ọ̀lẹ. Tán bá lọ jẹ gbèsè. Ara bọ́tà kó kúnlẹ̀ kó máa sunkún kó máa bẹ̀bẹ̀. Because deep inside you, you knew that you sold those jewelry out. It was not lost. You gave the owner of the gold four different stories. The same way this woman here just confirmed that because you don't want to pay her back her money, you've given her series and series and series of different stories just because you don't want to pay the money back. Now let's play the remaining two voice notes. Bóyá bẹ́ẹ̀ ló ti máa sọ pé owó tún ti há. Olúwayé ha ha ha. Jẹ́ n play ẹ̀ fún ẹ o. Because you see, I have like 10, at least now, minimum of 10 people that have sent me voice notes of individual transactions, your transaction with them, and how you absconded with their money. So you see, ó jọ gàtẹ́, ó kò jọ gàtẹ́. Ẹ̀yin Yorùbá, báwo lọ́yìn máa sọ wọn á ní ó fẹsẹ̀ méjèèjì ṣe kí ni? Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì jọra wọn. Wọn ò lè máa parọ́ mọ́ ẹ. Àwọn ẹ̀sà wèrè, ẹ̀sà bingo, wọ́n ti ń tú ẹ tipẹ́. Mo máa ń gbójú pé tábà tí rẹ̀ evidence gbà mí, wọ́n á sọ oríṣiríṣi mọ́ ẹ, ò lè rí i pé mo dá sí rí. Tó bá jẹ́ pé lóòótọ́ ni mo hate ẹ, I would have probably joined them. Mi ò ní nǹkan tí mo fẹ́ gbà lọ́wọ́ irú ẹ̀ náà. Èmi ò like ẹ. Ó mọ nǹkan tí mi ṣe like ẹ ni pé when you see me outside, wọ́n ní sọ káàbíkẹ́rẹ́ o, ẹlẹ́lẹ́mi, queen of all time, queen in a beautiful domain. Má sọ.